Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy.
Ká jẹ́ pé ìwọ kọ́ nìkan yẹn ṣẹlẹ̀ sí àwọn ará àwọn tí ara àwọn àníkì Aries tó ṣe ń ronú, bẹ́ẹ̀ náà ni wọ́n náà ṣe ń ronú. Torí no matter what, nǹkan ká pé ó ẹ̀ kí ń ṣe èèyàn bẹ́ẹ̀, pé èèyàn dáadáa ní yín ni, kò sírù nǹkan tí Wùmí lè ṣe fún yín ní period tọmọ yẹn wà yìí, ní situation tọmọ yẹn wà yìí, tó wà ní àárín ikú àti ìyè. Ọlọ́run ló gbé ẹ̀mí ọmọ yẹn ró lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, torí nǹkan tó yára pààyàn òun ni wàhálà tó wà lárí àyà ọmọ yìí. Nǹkan tó yára pààyàn, tó bá ń lọ, tó bá fẹ́ lọ sùn báyìí, kò ní mọ ìlà ìlò láfi lọ sí bed, torí tó bá jí, kò tún ní mọ new conspiracy tó máa tún ti jáde lórí ọ̀rọ̀ ẹ̀. Òun nìkan náà dẹ̀ lọ́dẹ̀ ń pè. Mo ń roam lórí Facebook lónìí, mo rí kíní ìkan lára àwọn reels ẹ̀ kan fọ́ ibi tí ẹ̀mi ò mọ tí wọ́n ní kí ẹ̀ Wùmí ṣàló ṣàtúgbé àánú bẹ̀ ló tún pé àṣà. Ok, graduation Wùmí. Ah, Ọlọ́run pàtẹ agbára. Graduation Wùmí, ọmọ yẹn wọ graduation gown, comforted tag ẹ̀, ó ní Wùmí tailoring graduation. Ah, mo wá wò ó lọ́kàn mi pé ah, kí mo ní, ah, Ọlọ́run, mo wá rò pé ah, Ọlọ́run, ó ṣe wá lọ́ra àti máa gba ẹ̀san lára àwọn èèyàn báyìí. Mo wá rò lọ́kàn mi pé ah, ṣèbí máa yí bímọ kí nǹkan máa kó dẹ̀ ṣe ọmọ ẹ̀, àwọn náà máa jẹ ọmọ ẹ̀kọ́ ló ṣẹ̀ òun ni pé bóyá bó ṣe ń ṣe láì yẹn.
Mummy Shitu, Mummy Shitu, ẹni tó sọ pé àkútù kú Mohbad lọ́nà ọ̀run, ṣé kò rí sọ ni?
Ẹ ṣáà máa àbí o. So bí ó rí sọ o, ó rí sọ o.
Ṣé kò rí sọ ni? Ọmọ ọlọ́mọ lọ́wọ́ fi fòrò ẹ̀mí ẹ̀ ọ̀ ṣe ní àkútù kú ẹ̀ lọ́nà ọ̀run.
Ó rí sọ o bí mo ṣàṣẹ
Pé ọmọ tó mọ̀ kankan, tó mọwọ́, tó mẹsẹ̀, òun lọ́wọ́ fi fìrú ẹ̀.
ẹ wá Ẹ wá ń fòrò ọmọ yẹn Gbogbo nǹkan tọmọ yẹn ń ṣe báyìí, ẹ ń fòrò ẹ.
Ọ̀ ṣe ní àkútù kú Mohbad lọ́nà ọ̀run.
Ó ṣe wá jẹ́ pé irú ìsìn tí gbogbo ayé kẹ́yìn sọmọ yẹn títí kanra ọmọ ìyá ẹ̀, ìyẹn ìrònú yẹn lásán gan ó pààyàn kú. Wọn náà tún wá gbé títí ẹ jáde ya Mohbad ìkà ni ẹ. Kò sí nǹkan tọmọ Yorùbá ṣe fún ẹ.
Thanks.
Ó yẹ kó fi kò tí ká pé àánú èèyàn wà ní ojú ẹ ni bíbẹ́ ò kí ń ṣe èèyàn bí àwọn tí wọ́n wà ní ọ̀dọ̀ side Jòsí ni. Kò yẹ
Ogún yẹn ló wà lójú gbogbo wọn, ogún yẹn.
kò yẹ kò yẹ kí o tiẹ̀ lè sọ anything.
Ìyá Mohbad tó gbárùkù ti Wùmí gan sef ní ogún yẹn ló wà lójú gbogbo wọn. Kò ṣe bọ́mọ yẹn ṣe máa dàgbà.
Kò yẹ kọ́mọ yẹn ó ṣẹ̀ kó tiẹ̀ fẹjọ́ ẹ̀sùn.
Àtìgbà tó ti di pé wọ́n ti dá close to ₦50 million fọmọ Liam yẹn ni wàhálà yìí ti bẹ̀rẹ̀.
Kò yẹ
Ogún yẹn ló wà lójú wọn, àwọn olóṣì.
Kò yẹ kí Wùmí ó tiẹ̀ ṣe kò ní kò ní bàjẹ́, kò ní bàjẹ́, ẹni sùúrù.
Ẹgbẹ́ òṣì tó fi ewé ṣe lélẹ̀ tí wọ́n fi mọ̀ pé òbí máa ń jẹun kù fọ́mọ ni òbí ò kì í jogún ọmọ òbí.
Kò ní bàjẹ́ jẹ́ Kò ní bàjẹ́. Ẹ ṣe ṣẹ́rí bó ṣe ń ká mi lára ọ̀rọ̀ ya Mohbad yẹn.
Kò ní bàjẹ́.
Irú àwọn èèyàn.
Ṣé mo mú ẹ lọ́wọ́ lẹ́ẹ̀kan, mo ní kó tẹ pí?
Irú àwọn èèyàn.
Bàbá mi, ó yá, ṣáná sí loud yẹn.
Ẹ má yẹ kó ṣáná sí o, Àṣàkẹ́, kí ló dé?
Àṣàkẹ́.
Ẹ má yẹ kó ṣáná sí, ẹ kì í ṣáná sí tèmi tán náà. So nǹkan tí mò ń try láti sọ, ká jẹ́ pé kì í ṣọmọ ya Mohbad ló kú, irú àwọn èèyàn Jòsí yẹn nìyá Mohbad, torí nǹkan tọmọ yìí tó ń pass through, kì í ṣe time yìí rẹ kí ìyá Mohbad ó jáde with such outburst. Ṣọ́ fẹ́ pọmọ yẹn ni? Ṣé tó pọmọ yín kú, kọ́mọ yẹn náà dẹ̀ kú, kó dẹ̀ tẹ̀lé, kó dẹ̀ kú, ṣẹ̀ṣẹ̀ ní pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn ni? Gbogbo nǹkan tọmọ Kàrímọ̀ yẹn sọ pátá, ó ti ṣó wípé wọ́n jọ ń sọ ni, wọ́n jọ ń sọ ni. Ṣèbí Fọláṣadé dá jáde, òun náà ti ṣe tiẹ̀, ìyá Mohbad náà ti jáde. But no matter what, Ọlọ́run tó ń gbèjà Wùmí, torí ìwọ̀nba àánú tí ìyá Mohbad gan rí gbà nítorí Wùmí àti Liam ni. Left to kínní orin 15 years I no see mommy tí ọmọ yẹn kọ, ó ti kọ́kọ́ discredit ìyá Mohbad náà, but because she stood with Wùmí and Liam ní àwọn ọ̀wọ̀nba àánú tó rí gbà, kò wáyé kó wá fojú olóore gúngi. Olóore ẹ̀ ni Wùmí jẹ́, olóore ìyá Mohbad ni Wùmí jẹ́. Ó wá choose liars, liars don't lie. Ó wá choose there instead of your own grandchild and your daughter-in-law, because ó reject Wùmí, ó ti reject ọmọ ọmọ ẹ náà nìyẹn.
Nǹkan tó fi lè mú ẹ reject, tó fi lè mú ẹ sọ irú ọ̀rọ̀ yẹn sí Wùmí, ó ti sọ sọmọ ọmọ ẹ náà nìyẹn. Ó ló regret pé o dúró ti, that means pé ìwọ gan ó ní doubt gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Ó agree to it. Ó ní kò tí wọ́n wà lọ́dọ̀ Dòsí, ó sọ rẹ di hot cake. Ó ní kò tí wọ́n wà lọ́dọ̀ Jòsí gan, ó pè ju ọjọ́ ọ̀dọ̀ Wùmí tó wà lọ. Ah, ìyá Mohbad, ó dẹ̀ lábíamọ ní ẹ́, ó dẹ̀ lábíamọ ní ẹ́. Kò dá o, kò dá o. Èmi mo ṣe fídíò pé kó má drag ẹ, but èyí tí ẹ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Tó bá gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, tó bá gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, o need láti amend. If you can do another video, come out, apologize to all those you have caused and just say how it is. Wọ́n wá ń gbé fídíò bá ẹ, kì í ṣe pé bóyá ìgbé wọ́n gbé fídíò bíi tí Wùmí ti jáde tó ti sọ pé ìyá ọkọ mi ṣe báyìí. Fídíò tọmọ yẹn tó ń lọ káàkiri gbogbo platform tó ti ń sunkún bẹ́ẹ̀, jẹ́ má búyà ọkọ mi, ó ò rí yẹn sọ. Bàbá Mohbad gan tó gbélé ọgbà ayé lọ́wọ́ gan sef, ó sì jáde pé kó má bu ẹ rí yẹn sọ, ẹ rí yẹn sọ. Ṣé Mohbad tó jọmọ tí nígbà tó wà láyé kò kí ń ṣẹ̀yìn ṣẹ́gbẹ́ láyé lọ́wọ́? Bọ̀tẹ́ ni àmọ̀rí ò bá kú ẹbí ní pé Wùmí ẹ̀yìn kan lẹ bí gbogbo ayé dẹ̀ ti ń bu sókè yín náà bá wọn dá sí i. Ìkà nìyẹn o, ìkà. Kókó má dúró tì láti ilẹ̀, káyé mọ̀ pé ò dúró tì láti ilẹ̀. Kí wọ́n á ṣe ní sí everybody ti relax, tọmọ yẹn náà ti relax pé òun ní ìyá kan tó yẹ lọmọ yẹn ṣe ń sáré kiri. Ah, ẹni tó tún dúró tì mí ní family wa rèé, ẹni tó tún dúró tì mí ní family wa rèé. Ó wá jáde, ó wá bójú ẹ̀jẹ̀. Kò dá o, kò dá o. Òkú ọ̀run gan ò lè dáríjì yìn, torí àwọn nǹkan méjì tọmọ tó ní tó fún ọmọ yẹn láyọ̀ nígbà tó wà láyé nìyẹn. Torí nǹkan tí wọ́n fojú ọmọ yẹn rí, bàbá ẹ̀ ò fún láyọ̀. Nǹkan tó ń fún láyọ̀ tó ń sùn tó ń sùn tó ṣebí ìyàwó ẹ̀ sọ pé ìgbà tó dé láti play tó last play tó fi kú yìí, ó ló tún fẹ́ bá òun ṣeré, òun ló rẹ̀ òun ni. Ìgbà tó ti bá Prime Boy jà tí mood ẹ̀ ti bàjẹ́, he came back home, ó ti mọ̀ pé Wùmí ló máa fóun ní joy. Bí ò ṣe jẹ́ kó súnmọ́ nǹkan, kì í ṣe pé kó má lọ mọ́ra wọn, kó má pẹ̀ tiẹ̀, kó má pẹ̀ tiẹ̀ to sleep. Nǹkan tó ń fún láyọ̀ nìyẹn. Tí ní àbá ti bàjẹ́ níta, ó máa wálé wa, ọmọ Wùmí yẹn ló máa wá bá. Ṣé ìwọ ló wá ń bá nàbí Blessing ló wá ń bá? Àwọn nǹkan méjì tó ń fún láyọ̀ nìyẹn. Ìwọ̀nba little life tọmọ yẹn live. Ẹ wá gbé ọmọ ọlọ́mọ sáyé torí pé nǹkan lẹ bí. Nǹkan kò ní ṣe ohun mi. In fact, I'm so emotional right now. Nǹkan kò ní ṣe ẹ́ lágbára lórúkọ Kristi. I believe pé wọ́n kọ́ ló pọ́kọ́ ẹ. Ó dẹ̀ ṣe, you try your possible best for that boy to live. You tried your possible best for him to live, but eventually we lost him. You lost him, and it's not your fault that he died. So we stood by you. God is with you. This is for a season. It will go. This time will pass away. It's a phase. It will pass away. Wùmí, tó bá ń gbọ́ wa, this phase, it will pass away. Ọlọ́run máa mú ẹ borí o lágbára Kristi. Èmi náà ní ọmọ tó tó èjì ẹ, tó ju ẹ lọ gan sef, tó wà ní ọkọ. Ọlọ́run máa mú ẹ borí lágbára Kristi. Ọlọ́run máa mú ẹ borí. Ò ní bá lọ, ò ní bá lọ, ò ní bá lọ lórúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n dìmọ̀ pọ̀ tọ́nà fẹ́ fúngun mọ́ ẹ, ọ̀run máa fúngun mọ́ wọn, ọ̀run máa fúngun mọ́ wọn lágbára Kristi. Bí Hámánì bó ṣe gbẹ́ kòtò kalẹ̀ tó ní òun fẹ́ jẹ́ kí Mordecai àti gbogbo Jews kí wọ́n wọ inú kòtò yẹn, Ọlọ́run fi àwọn òun àti ìdílé, Ọlọ́run fi replace wọn. Gbogbo àwọn tí wọ́n ti gbẹ́ kòtò bí kalẹ̀ fún ẹnu mátà, àwọn èèyàn tó bá lè jẹ́, kó jẹ́ blood sister ẹ, kó jẹ́ mother in law, kó jẹ́ father in law, whosoever tó plan, tó dig kòtò lẹ̀ ibẹ̀ kò fall into it, they will fall into it with them and their family. Their generation will not be remembered again in the name of Jesus. I will not say except you cause the death of your husband, because I know you did not kill him.
I am speaking on the authority of Christ. Whosoever that dig a pit for you and say you will fall into it, so shall it be in the name of Jesus, the name that is powerful above all other name. Whosoever that is deriving pleasure in your pain, pain will not be far from their life. Whosoever that derive joy in your tears, nobody will wipe their tears in the name of Jesus. They will not see anybody to wipe their tears. Whenever they and their children need help, they will not receive help. Nobody will help them because they refuse to show compassion on widow. They refuse to show compassion on the fatherless. They will not receive mercy. They and their generation will not be favored in the name of Jesus. Whenever it is time for help to rise for them, nobody will come to their aid. Nobody will come to their aid in the mighty name of Jesus. Èyí tí ìyá Mohbad ṣe láàárọ̀ yìí, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. If truly you love your late son, then you should do the right thing. Come out, apologize to your daughter-in-law and clear the air. Nǹkan tí mo expect pé wàá ṣe gbà tí King White pè é nìyẹn. Èmi kọ́ ni mo rán Kàrímọ́ o. Èyí tí Kàrímọ́ ń ṣe, èmi kọ́ ni mo rán o. Nǹkan tábí a máa ń ṣe nìyẹn. Ó wá jáde, ó wá ní wọ́n ń dárúkọ ẹ láyà orí liars must go máa dá fún ọmọ fún ìyàwó ọmọ ẹ. What a wicked woman. Wọ́n ti lẹ́yìn tó bá ń dákẹ́ jù náà, wọ́n máa ń burú. Orí liars, liars, liars tó kọ́ sí kinní ẹ̀ pé Wùmí ló pa ọkọ ẹ̀, olórí ẹ̀ máa da fún orí wo lóye, orí wo nìyẹn ní, orí wo lórí tó fẹ́ da fún Wùmí? Ẹ̀rù Ọlọ́run ò bá yín ni. Almost a year, almost a year, ọmọ yẹn ò jẹ́ ṣubú. Ẹ̀rù Ọlọ́run ò bá yín ni. Ṣùgbọ́n ní pásítọ̀ làwọn parents ìyá Mohbad. So yí ọ̀rọ̀ Ọlọ́run máa yí ẹ̀ náà. Ẹ̀rù Ọlọ́run kò bá ẹ ní pẹ̀lú bó ṣe sáré lórí ọmọ yẹn tó kò ṣubú. Ṣé kò yẹ kẹ́rù Ọlọ́run bá yín? Ẹlòmíì ò sọ̀rọ̀.
Ẹ ṣé mà. Adúkẹ́ go.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé o. Everybody, good morning. Ah, I don't know what to say, but ọmọ mi.
Road kan ló kàn mọ́mí Ọláwùmí yẹn fẹ́ sọ̀rọ̀ náà.
Okay ma.
Wọ́n ṣe ń gòkè, wọ́n ti ń try láti fẹ́ sọ̀rọ̀ látẹ̀kàn. Pinvidi, ẹ jẹ́ kí àwọn náà sọ̀rọ̀.
Hello, mo ń gbọ́ yín.
Lọ fún.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ó sọ̀rọ̀ àjẹwà. Ẹ mo gbọ́ pé wọ́n ní mo ti popular, ẹ má bínú, èmi ò búyàn. I'm an outsider looking in. Based on nǹkan tí mo dẹ̀ rí, that was my own conclusion. Perspective tèmi fi nǹkan tó kọjú sèmi, ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì. And for that woman to para like that, I believe there's more to it than met the eye. Unfortunately, the place he went, since that man, was it last year that I went to visit, and I don't know. I just know that there's lack of sincerity in that man. I'm sorry. That's why I don't go near his platform. I don't even. Mm-mm. And the way he's been putting the other son under his wing, I'm sorry. I'm looking in with side eye for a long time. But hope this guy is not going to be vulnerable because the vultures hovering around. Like, I just have the feeling that he has personal agenda. And I've said it, I've been saying since last week that there are going to be alignment and realignment. So the woman that they said, that means that what that woman was doing is privy to it. He knows. I won't be surprised that he's one of the mastermind because his own name is not coming out at Goethe side. Why? His name is popping out everywhere, everywhere. Why? And for that woman, whatever her situation is, that is, and I've said it, the way things are going, even if they gave her everything the son has, she's still going to lose it because with these people around her, she's going to end up losing everything. And moving forward, personally now, I mean, I've seen what I've seen. If Wunmi is listening, it's that time she moved on. Anything that is not statutorily obligated for her to do, like visiting, like the burial, the coroner, If I were her, she any vicinity, even 1,000 square miles away from these people, she should not even being in the environment is dangerous for her. Ibi tó wà sí. The same environment is dangerous for her, is dangerous for her son. She just move away from them. And moving forward now, any platform I go, if I see them discussing justice, these people, they've moved on from the justice. Their attention is at the end of the what I said they're going to. That's the big one, because that realignment and alignment, everybody's positioning to get the largest part of the pie. That's what this alignment and realignment is for me. They're still going to come out. You're still going to see a lot of betrayers. But if our woman now, she should just prepare her mind for the worst. And moving forward now, what does she want to do moving forward? This justice, blah, blah, blah. Whenever they discuss it, I will just waka pass. I won't say anything because the family, àwọn tó ní múlíkì òṣèré, báwọn talágolo ti wá. Kí la fẹ́ máa ṣe wọn wá justice mọ́, wọ́n ti move on. Kí wọ́n ń ta wa tó kù. My one is my 100%, 100 and 1001% is Wunmi, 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 and Liam. Now, moving forward, anything that I want to support her on now is what does she want to do? Moving forward, she has to live her life now. She has to forget all this thing. Her husband knows her mind, know what she planned, but the forces is too much for that girl. And I don't want the forces to sweep her away. She knows what she has with her husband. Her husband will always be in her mind and the memory. Whatever the family let her do with her son, she should just move on and leave everything to them. And when I mean everything, I don't mean the other whatever belongs to her son, no, because she has no right to do. She's not in a position to jettison that. But as of now, we're going to Corona, we're going to one office or the other. If it's not statutorily obligated, she shouldn't go. And if she's going to the statutory obligated, she should make sure she's not in the same vicinity with any of these people. Because it shows where their loyalty lies. That is my own. No, moving forward, I'm not justice for Kiniko, whatever it is, whatever. Now, we can't even force government to do what government wants to do. Owó government tó gbogbo aago tá à ń pa kiri Black Street yìí gan kan pariwo ni. But with that woman coming up this morning, boiling to support someone that they said is planning to get rid of her, and she's not saying it, I'm done. And that one too that is being sentimental, àwọn ló lọ́mọ, àwọn ló lọ́mọ. Àwa táwa bàbá wa gbà mélòó, family bàbá wa mélòó la ti rí? Ẹlòmínú wa ìjọ láti rí bàbá bàbá wa gbẹ̀yìn kan tó kú. Ọmọ ìyá wa, ọmọ bàbá gọjá ẹlòmíì ìjọ òun lọmọ ẹlòmíì ti kọ́ ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ gọgbẹ̀. When life happen, everybody face their front ni. So I'm not saying she should leave Nigeria. Wherever she wants, move to ọjà ló fẹ́ tà ní business iṣẹ́ ló fẹ́ ṣe, let her she should just àfòsẹ́yìn lè gùn fiṣọ lórí ọ̀rọ̀ ti justice for kìíní kó fò sẹ́yìn kó lọ ọlọ́wọ́n ọba ọlọ́jọ́ ní àyànjú ẹ̀, because you can't be fighting, hitting your head on a brick. These people are not going to change. The greed will not allow them to see. Let her leave it to them. Even whatever they get with this kind of caliber of people around them, they're still going to end up with nothing. They're still going to end up with nothing. So we know where, that's why I was, may our loyalty never be tested. Going forward, what does she want to do? How do we come about helping her to move forward? And we are lọ coroner káàkiri kó jókòó ẹ̀. Because going to that environment kò ó léwu fún. Kò dẹ̀ lè lọ coroner kó má gbọ́mọ ẹ̀ dání. Kò dẹ̀ lè gbọ́, ta ló fẹ́ gbọ́mọ lẹ̀ fún? Now, she should just like, just any environment, any vicinity town people yẹn bá wà, both sides of the family, she should just let them be. Wọ́n wá report fún lé. Anything that is not statutory obligated, she shouldn't go with them, those people. I'm sorry. Because my opinion that I mentioned that that woman is boiling over is based on the information available, based on what I've seen. And I have the right to come to my own conclusion. I didn't curse her. I use an adjective, Yoruba adjective for what I see that is happening. And instead of to come out and debunk that allegation, she didn't debunk it. She was just trying to shift the goalpost, trying to spin everything. And the person that called her, does that man think we ṣé ọmọ 3 years náà wò pa àwọn dé pẹ̀lú ni ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àdórí délẹ̀.
What they calculate is they calculated, they've all planned it and coming up, calling her and when that thing kò ṣe film trick àgọ̀ náà ṣọ́n rí là lójú gbogbo wa ni aróòkè gan ti gbọ́n afọ́lẹ́jù tó àwọn aróòkè wọ́n máa pọ̀ bọ́ńdọ̀rẹ̀ fún wa. The last ọ̀bọ tó kù ní dọ̀rẹ̀ Mercedes Benz ló jí wa gangan ló ń gùn. So that's bullshit. Whatever it is, whatever the crumbs that they are putting on their table, the crumbs, let them continue with the crumbs o. So that's it. My own is if táwọn ìdè gan sìn tó bá gbé evidence kankan wá gan, I'm not gonna believe it, because desperation can make somebody to do what anything. They are so desperate because the fact on God does not support whatever they are thinking, and they know deep down, they know the truth, but because of the greed, because of anywhere belle face, they don't want to do the right thing. And if she thinks she's not supporting her, she's supporting what she think is right, and she want to turn back, fine, good luck with that. Let her go there and see how it happens. I know that I'm not on the wrong side of history. So going forward, we should just avoid them like plague and concentrate on her son and moving forward. What does she want to do? And anywhere tó bá máa mú wà ní same facility with those people, she should avoid those places. Because àwọn atẹ́gùn tó ń gbé rìn káàkiri, kọ́lọ́ máa mú wa kó má fà lẹ́yìn tó máa mú wa lọ́wọ́. Ah, kí ló dé? Ẹ̀dẹ̀ ń gbé gbogbo ọ̀rọ̀ gbogbo gọ́dà dọ̀tí wọ́n pọ̀ yín, wọ́n ti ṣe. Ṣé ìyẹn kọ́ la wá fún? We are not here to deal with your family. Everybody ló ní family trauma tó ń go through. Èyí ẹ̀gbọ́n yẹn náà ń jó kiri bí apọ̀dà. So o ti ṣèwé láti 3 weeks ago, aago 8 àárọ̀ tí ìlú níbi tó nílùú tó wà ó sùn alẹ́ àná wà ní orí òṣèré burúkú káàkiri náà ni tó pò dẹ́ ìtàbúrò yìí náà. Gbogbo kan tó ń sọ ọdún eégún máa tó tán ọmọ aláàgbà tó fọwọ́ jàkàrà mo fún ẹ gbogbo by December ohun tó wà tán lẹ̀ wọ́n máa wo ibi tó máa ìkan tí ò dẹ̀ yẹ. In real life, this have implication because kò sẹ́ tó máa trust ẹ mọ́ ní real life. Nobody will come near you, and that was why you put in the house I gave you. Jẹ́ kí yẹn gbà kan tó fẹ́ gbà tán tó ṣẹnu bí ẹlẹ bẹ́lẹ́bẹ́lẹ́ bí ewé mọ́ínmọ́ín, bí ewé jógí. And that one that gave them an opportunity to spew nonsense today. And that woman, she's so gullible. She thinks she's smart. You are dealing with people that are 10 steps ahead of you when it comes to manipulation. All of them should go and all of them should go and look for a job. Lọ́mọ àgbà àyàn lẹ́kọ̀ọ́. Okay, that my own is no now. There is nothing account Lagos State àti DPP kọjọba lọ yanjú ẹ̀. Now moving forward is how to empower Wunmi to move forward with her life. She's too young. She's supposed to be out there enjoying her the best. Tó wá pé bọ̀, tó wá pé ọlọ́mọ ẹ̀ka tó wá pé òdì kejì ló ṣẹlẹ̀. Ìjọ tó bá ti kúrò níbi tó ti lọ sin ọmọ yẹn, ìjọ tó bá ti kó mọ́ṣúárì ló máa obìnrin mi ló máa tẹ̀lé wọlé nà. For one year easy, abeg. Kí màmá àti bàbá ọmọ gan wá jáde pé gbàtìgbà tó máa ti làwọn ò la píopíó láti gbà yẹn. Wọ́n sọ ọmọ ọlọ́mọ di lákìbòtò sínú ilé. Ó dàbọ̀ jàre.
Thank you, ma. Aduke Gold.
Good. Ah, like I'm not happy oh, and at the same time I'm happy. Ọmọ mi ní Àjọkẹ́, aya ìlérí Olúwa Ọládìméjì. Gbalùkó gba ọpẹ́ ni àbẹ́rẹ́ yìí máa ń sọ Yorùbá yẹn pé Ọlọ́run tètè fi wọ́n ní pa ọmọ mi, ó máa mọ ibi tó kù sí àti ibi tí ó kù sí. Ó rò pé ọ̀dọ̀ Jòsí yẹn no go area níbẹ̀ yẹn, tóun bá fara tán mọ́ mi, gbogbo nǹkan tí Mohbad bá ní òun á mọ̀, gbogbo ẹ̀ á ṣe sóun lọ́wọ́, gbogbo ẹ̀ kò dúró ti mọ́ mi nítorí Ọlọ́run, ní my own opinion. Bó wá rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ó aláwọ̀ gbogbo ẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run. But mọ́ mi, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílé ò gbà, in as much as ò ní ọwọ́ nínú ikú ọkọ ẹ̀. Gbogbo ẹjọ́ tó ń rò káàkiri, àwọn kọ́ ni judge, àwọn kọ́ ni ọlọ́pàá, àwọn kọ́ ni gbogbo ẹ̀ kàn pariwo lórí Instagram àbí TikTok ni. Wọ́n ti parí àwọn kan síwájú, wọ́n ti gbé wọn jùlẹ̀, wọ́n máa gbé e jùlẹ̀, ó ti di dandan. Àsìkò yìí kọ má ti sinmi o, tẹra mọ́dúrà o, blessing ṣì máa jáde, àdúrà náà ṣe títí ẹ̀, wọ́n sì pọ̀ tó máa ṣe tí wọ́n ń so prepare your mind so that kò ní bá ẹ lójijì. Gbogbo iṣẹ́ yìí, iṣẹ́ ọwọ́ ẹ̀gbọ́n ẹ̀ ni, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí. Alihamdulilayi pé ó ti wá rí báyìí, Ọlọ́run jẹ́ kí o fara ti ya Mohbad jìnnà ju bó ṣe fi ti lọ. Màmá dẹ̀ bá jà ó fi sáyè ẹ̀. I will still come back to nǹkan tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbé ara ẹ kúrò ní vicinity. Nǹkan tí mo fẹ́ sọ gan ni mọ́mì tó sọ tó sọ̀rọ̀ tán yìí wọ́n ti sọ. Kúrò ní vicinity wọn, jìnnà sí wọn. Ibi tó bá ti wà important dandan pé dandan o gbọ́dọ̀ débẹ̀, bí court or bí anything ni kò yọjú. Tọ́lọ́run bá pèsè owó fún ẹ, gba security tẹ̀lé ara ẹ, kó lọ, kó kúrò ńbẹ̀. Má jẹ́ ọmọ ibi tó ń forí sí, má jẹ́ fọwọ́ kan mú ẹ.
Àwọn ilé ọ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ o. Nǹkan tó fẹ́ rí òun ló fẹ́. Tó yẹ pé mummy Mohbad jẹ́ àgbàlagbà tó dáa, ìyá wa gan à ń ṣe ìyá wa láàrin ọmọ sí ìyá. Ọmọ àwọn kan máa sọ pé ẹni báyìí ló sọ fún mi, tí ẹ̀rọ ní ṣe máa sọ báyìí fẹ́ gbọ́n ẹ, wọ́n dẹ̀ ń parí ẹ̀ láàrin ara wọn. Kò wá tó nǹkan tí wọ́n máa tú ẹ̀ sábẹ́ under the bus. Kámẹ́ǹtì lè ṣe kò ń ṣèwọ́ ló sọ pé wọ́n gbé ọgbàlẹ̀ àbí wọ́n kó ẹrù kúrò nílé. Ó tún wá fi láyàsí pé ó choose woman yẹn ahead Wùnmí. Ó tún wá ní àwọn tó ń ràn òun lọ́wọ́. Àwọn máa ràn ẹ́ lọ́wọ́ ní limited time ló máa fi ràn ìyá Mohbad lọ́wọ́. Wùnmí máa ràn ìyá Mohbad lọ́wọ́ títí lálẹ́ àbọ̀. Wọn ò mọ̀ bẹ́ẹ̀, wọn ò rò bẹ́ẹ̀. Wùnmí, ìjọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Ibikíbi tó bá wà, tó bá ń gbọ́n mi, tó bá ní àǹfààní, mo fi Ọlọ́run àtànábì mọ́mọ́ sálálá mo fi bẹ́ẹ̀. Kò fi ṣe wípé tó bá yẹ pé Mohbad ìgbà tẹ́ ìfẹ́ra yín kékeré yẹn tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ ló lóyún fún, ló bímọ fún, tí kò wá ṣọ̀tá ẹ̀ báyìí, tí ò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ dé bá, ó ṣàní bákan bákan tó ṣe máa gbé ìgbésí ayé ẹ̀. Èèyàn ní owó lẹ́nìí kò mí pé owó yẹn máa bá kalẹ̀ o. Èèyàn ò dẹ̀ ní lẹ́nìí kò mí pé kò lè ní lọ́jọ́ iwájú o. Fi gbogbo nǹkan àti royalties o àti everything o, put it behind you. Ilé ayé àti ilé ayé ọmọ ẹ̀ gangan ni kò mú kókó. Rìn jìnnà sí wọn, àtọ̀rẹ́ o àti kíní, rìn jìnnà sí wọn, lọ tún ilé ayé ẹ̀ gbé. Ìjọ tó bá ti ṣe case tó ti rí pé kò sọ́wọ́ ẹ̀ ń bẹ̀, rìn jìnnà sí wọn. Tó bá ṣe é ṣe, ìyá Mohbad, tó bá ṣe é ṣe gan, kó block ẹ̀ lórí whatever, I don't know. Ṣe ilé ayé ẹ̀, move on with your life, forget àwọn people yìí. Má feel bad pé ìyá Mohbad ó lọ side àwọn kan. Má jẹ́ kó dùn ẹ́, jẹ́ kínú ẹ dùn pé Ọlọ́run fi títí ẹ, Ọlọ́run ti tètè lànà fún ẹ, ó ti jẹ́ kó rí ọ̀nà, ó ti jẹ́ kó rí igbó, ó ti jẹ́ kó rí ọ̀nà. Jìnnà sí wọn, jìnnà sí wọn. Ọlọ́run á fún ẹ lọ́kàn balẹ̀, Ọlọ́run á dẹ́mi ẹ̀ sí, wàá ràánú gbà. Ó máa pe èèyàn kan, igba èèyàn ló máa dẹ́ ẹ lóhùn. Wàá kọlẹ̀kùn báyìí, igba ilẹ̀kùn ló máa ṣí fún ẹ. O ò ní tọrọ jẹ kó tó mu, o ò ní nọ̀kọ̀tọ̀ kó tó rí kan, ọmọ ò ní ráre. Gbogbo ìgbésí ayé ní dáadáa tó yẹ kí lè àmú gbé, tó bá kí bàbá ẹ̀ wà láyé, á gbé bí àtúnjù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. O ò ní gbèrè ìtìjú. Àwọn èèyàn ò ní rí ẹ kó sọ pé àtẹ̀dúpẹ́ ó ti kórí bú ẹ̀ lọ. Ọmọ máa rí ọmọ sọ pé àwọn ò bá mọ̀ káwọn má ṣe báyìí lọ́mọ máa yí fún wọn. Ìbá àbámọ̀ àbá má ṣe báyìí ló máa jẹ́ títí wọn. Ó máa là, ó máa lu nínú ilé ayé ta wà yìí náà ni. In as much tó sí ọwọ́ ẹ̀ nínú ikú ìlérí Olúwa, ó máa là, ó máa ló máa wẹ̀, ó máa yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹni tó wá ti fi bú ẹ, tó ti fi ṣépè fún ẹ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, gbogbo wọn ló máa tó bá ti wà bọ́ sí gbangba ṣàdúrà, wọn máa bọ́ sí kọ̀rọ̀ báyìí, máa tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Bùnmi, ò ní tẹ́nítìkà láti sìn lọ. Gbogbo àwọn tó máa máa pàdé, wọn ò ní pé lórí burúkú pàdé. Ò ní tẹ́nítìkà lágbára Ọlọ́run. Gbogbo tó ṣe ń wò tó ṣe tí mo ṣe fẹ́ kó rí fún mi, tí mo ṣe fẹ́ kó rí fún ọmọ mi ló máa rí fún ẹ. Ó máa rí bá ti ṣe, ó máa rọ́nà gbégbà. Ó ò ní ṣílẹ̀tẹ̀, ó ò ní ṣìsọ, inú burúkú ò ní bí ẹ. Sùúrù, sùúrù tọ́lọ́run jogún fún yàn téèyàn fi rí ayé gbé, Ọlọ́run máa jogún ẹ̀ fún ẹ. Wùmí, ò ní sọ̀rọ̀ sọ fún yàn o, ò ní rìn lọ síbi tó máa ti ṣe ẹ́ ń jàǹbá o. Ó tó bá kú díẹ̀ kó rìn lọ síbi tó máa ti ṣàbúrú fẹ́, Ọlọ́run á bá mi dá ẹ jókòó síbi kan, kò dẹ́ ń dá ẹ jókòó sí ní ti aburú, ní ti rere ní lágbára Ọlọ́run. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ o, àdúrà náà ni màá máa ṣe fún ẹ. O ò ní ṣubú lórí ọ̀rọ̀ yìí, o ò ní kábàámọ̀, àbá ire ló máa kó lágbára Ọlọ́run. O ò ní ṣubú, o ò ní jẹ̀bi, aráyé apá aráyé ò ní ká ẹ, inú ẹ máa dùn. Sórí gbogbo nǹkan tó máa ń pè kan ní ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́, gbogbo nǹkan tó yẹ kó o fì ló ti ń fì nísìnyìí. Sórí ètò kù nílé ayé ẹ, inú ọlá ńlá, inú ìfọ̀kànbalẹ̀, inú àánú Olúwa ló máa ti lò lágbára Ọlọ́run. Ẹ̀mí ẹ̀ máa wá gùn. Ah, Bùnmi, ó ti bẹ̀rẹ̀ sí ṣe rere láyé ẹ̀ báyìí, ó ti bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Táwọn kan bá sọ pé kò sí bó ṣe fẹ́ rìn, wọ́n fẹ́ kó dàbí pé ṣèbí gbogbo èèyàn, game tó ń play ni pé ṣèbí gbogbo èèyàn ló ti wà against ẹ, definitely ọmọ burúkú ni lọ́dọ̀ títí wọn. Sórí àwọn akọ́ṣe wà nínú ayé yìí tá a mọ̀ pé kò ń ṣe ìwọ, tá a dẹ̀ mọ̀ pé ò ní ọwọ́ ń bẹ̀, ó dẹ̀ máa bọ́ ń bẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ìjọba gan rí ọ̀sùn, wọ́n wà lórí TikTok tá a wà yìí, wọ́n mọ bó ṣe ń lọ. Gbàgbé gbogbo TikTok yìí, ẹnu tọkọ ní ìnáwó yẹ pé èyí tó bá lẹ́nu burúkú ni wọ́n máa fi ṣe ra ẹni, kò ní dọ̀dọ̀ títí ẹ lágbára Ọlọ́run. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. You are a victor. Wo, ó ti win. Fi ọkàn ẹ balẹ̀, jẹun tó dáa, sùn. Remove toxic people away from your contact, remove them from your status. Kó máa sùn, kó máa jí, kó máa jẹ, kó dẹ̀ máa gbàdúrà sọ́lọ́run. Kò dẹ̀ bí àṣà kan tí mọ́mì yẹn sọ, wo nǹkan tó fẹ́ ṣe nígbèésí ayé ẹ tó máa fi tọ́ ọmọ ẹ. Gbàgbé nǹkan tí Mohbad ní, nǹkan tó lọ́ọ́ máa ṣe fún ẹ á tó times 20 nǹkan tí Mohbad filẹ̀. Tó yẹ pé kò dẹ̀ lóye fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀, filẹ̀ fún wọn. Ẹni jogún òtó ẹni tó ogún gbé, filẹ̀ fún wọn, filẹ̀ fún wọn, kó wá fún wọn ní 10 years. Wùnmí, wọ́n máa wá béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀, wọ́n máa tọrọ lọ́wọ́ ẹ̀.
Ṣé wọ́n dẹ̀ gbọ́n tó wà lamẹ́ríkà yìí tó rò pé òun ti dé the end of the world, òun ti jẹ́ citizen Amẹ́ríkà? Wùnmí, ó máa tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, ó máa jẹ́ ìpè ní kọ́lọ́ọ̀dá ìjì, ó máa tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, ó máa bẹ̀bẹ̀ fún àánú ẹ̀. Wùnmí, ó máa bẹ̀bẹ̀ fún àánú ẹ̀, ó máa bẹ̀bẹ̀ àforíjì, ó máa tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó máa wá ẹ̀, ó máa wá ẹ̀. Kò ní rí ẹ̀, kò ṣe bí ti kú, kò ṣe bí tàrun o. Ah, á máa bẹ̀yàn kiri, ẹ bá mi wá Wùnmí, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ àforíjì. Ó máa wá ẹ rí. Má fòyà o, Ọlọ́run wà pẹ̀lú ẹ, ò ní ṣubú dànù. Ó ti tó ohun onímọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ ìrẹ́gbẹ́ ló ń bá wíbọ̀. Ọlọ́run rínú mi sí ẹ, o máa ráàánú gbọ́ pé dẹ̀ máa balẹ̀ lágbára Ọlọ́run. Má bẹ̀rù o, kò múra pé wọ́n sì ń pọ̀, ó pọ̀ bí àṣà mọ́ mi yẹn, ó pọ̀ tó máa jáde. Múra, múra, train ọkàn ẹ, train ọkàn ẹ, kò gbà pé àsìkò yìí, àsìkò tó fẹ́ jẹ ogun, ogun tẹ́ kó jà ní gbogbo ilé ayé ẹ̀ ló ti jà nísìn. Èyí tó dẹ̀kùn nílé ayé ẹ̀ báyìí, gbádùn ni.
Let us stay on social media. Let us stay on social media. Nǹkan tó yẹ kó
Exactly.
Ẹ ṣe, mummy Àdùkẹ́ Gold.
Mami kan.
Ẹ ṣe gan ni wa.
Mami kan. It is well.
Mummy
Ṣé mo lè sáré gbé ó ti di tọ́ mi ò mo ń wò ó.
Mummy olórí Ọlámi. Oyè mà.
Ẹ ṣé, mò ń drive, máa park. Ọ̀rọ̀ yìí need kí n park. Ẹ kúlẹ̀ everybody o, ẹ ṣé. Thank you everybody for all your submission. Nǹkan kan ni ìyá wa máa ń sọ fún wa tá a bá fẹ́ marry, ìyá tèmi, let me emphasize on my mother. And she would always say, ṣé ń gbọ́ mi? Torí mo wà lórí highway, mo ti park by, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Okay. She would always say, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. A dẹ̀ máa kọ́ tá a máa fi kú ni. Kò yé yín bẹ́yẹn. I was on the show and I want to buttress on two points. Ìyá Mohbad ní pé Wùnmí, mo dúró tì ìwọ àti ọmọ ẹ. Ìyá Mohbad, ẹ má bínú, ṣé ọmọ tèmi lẹ fẹ́ dúró tì ní? Ẹ dúró tì Wùnmí, ọmọ ọmọ yín lẹ dúró tì. Tí Wùnmí ò bá bímọ fún yín from the beginning tí kíní ẹ̀ ṣẹlẹ̀, ẹ máa antagonize ẹ̀. Ah, ah, kí là ń sọ? Kí là ń jẹgbẹ́ wo là ń gbọ́ràn? Kí là ń pọ́n gan? She is only standing up for Liam and nobody. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, nǹkan tó yẹ kí grandmother ṣe, òun lẹ̀ ń ṣe. Ẹ̀tọ́ yín lẹ̀ ń ṣe. Ẹ dúró ti anybody. Liam mi máa dàgbà. Ẹ mọ̀ pé ọmọ Mohbad ni, ó máa dàgbà. Ẹ ti kọ́kọ́ lose pé ẹ sí nínú ayé Mohbad. Ẹ tún fẹ́ lose lẹ́lẹ́kejì. And I can see you are going through that part again. Because ká má parọ́, kò sí bẹ́yìn àti Wùnmí bẹ́ẹ̀ ṣe máa dálẹ̀. Tá bá ní ká dálẹ̀ ká túṣà. Tó bá di pé ó di woro sí woro, tẹ bẹ̀rẹ̀ sí máa fún ọmọ yẹn, ẹ fẹ́ gbé ọmọ yẹn síwájú kìnìún ni. Because a ti ń rò pé ìyá ọkọ ẹnìkan ló ní tó ń tì í lẹ́yìn. Liam lẹ dúró dè, kò ń ṣe Wùnmí. Ìṣe tí abiyamọ máa ń ṣe lẹ ṣe. That is what you're meant to do. If Wùnmí is dágbé, Wùnmí ò bímọ kankan fún yín, ẹ ti máa fi Wùnmí sílẹ̀, Wùnmí ti máa move on. Torí táì tẹ ní ẹ̀yin àti Wùnmí tẹ ní forever and ever, òun ni ọmọ tó ẹgbẹ́ tó gbé dání yẹn, òun ni Liam. Wọ́n dẹ̀ ní ọjà tí ọrọ̀ ọmọ bá ti wòkúta ti wà ń bẹ̀, tí kò sí nǹkan tí Liam bá fẹ́ ṣe nílé ayé yìí, ẹ máa wà ń bẹ̀. Ẹ̀yin bàbá lọ́ba, gbogbo yín lẹ máa wà ń bẹ̀. Báwọn èèyàn ṣe ń sọ́ngbà yẹn pé Jòsí tọ́jú ọmọ, ṣé ọmọ tèmi ní kí Jòsí wá tọ́jú, àbí ní bàbá tèmi ní kó tọ́jú Mohbad? Ọ̀rọ̀ wo làwọn people yìí dẹ̀ ń sọ yìí gọ́sẹ̀f? Ó ṣèṣe abiyamọ, ó dúró tí Wùnmí. Ìyá Mohbad is only standing for Liam. Ó dẹ̀ mọ̀ pé òun ti lose lẹ́lẹ́kìíní, kò dẹ̀ fẹ́ lose lẹ́lẹ́kejì ló ṣe dúró tì. Number two, I was on the show, I saw Karimo. Karimo was typing. Ìyá Mohbad ti ṣáná sí loud. Karimo ti ń sọ fún wa látijọ́ ọjọ́ yìí pé ó máa ṣẹlẹ̀. Àwa kan àfẹ́ believe pa fi pé ah ah, kí ni ìyá Mohbad àti Karimo fẹ́ máa ṣe, kí làpapọ̀ wọn papọ̀ against Wunmi? I for one didn't believe it. And I never wanted to. But this is now certain pé Karimo o, ìyá Mohbad o, ẹ̀ lawyers wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Karimo said one day on her show pé àbí ìyá Mohbad, ẹ sọ fún mi pé Ìyábọ̀ wá bẹ̀yìn, ṣé lawyers ló tún sọ yẹn fún mi ni? Lawyers kan ló sọ, ó sọ pé ìyá Mohbad àti Karimo wọ́n sọ̀rọ̀. Ìyá Mohbad is only going for the highest bidder at this point. She's only going for the highest bidder.
Àwọn èèyàn máa ń sọ kíní kan, àwọn èèyàn máa sọ pé it's not poverty. I refuse to be poor in life. Ọlọ́run ọba ń gbọ́. Tẹ owó, if you don't have money, eh, you will lose your integrity. You will lose everything you have in life. Ẹlòmíì díẹ̀ wọn ò ní lówó bó máa ní integrity. Àwọn ẹbí eléyìí ò ní integrity bó ti wù kó mọ rárá. It is greediness. Òun náà ti ń wò pé òkè ó dà pé Wùmí máa lose, Wùmí ò ní ní kankan, ó ti yá sáré tẹ̀lé liars lọ. She's very smart. She's very strategic about everything she's doing. Ẹ má bínú, mo ti fẹ́ béèrè question kan o. Ìyá ọmọdé yìí dà? Ìyá Wùmí dà? Ìyá Wùmí, ẹ ti ń sùn. Àbí ọmọ kì í sùn. Ọmọ mẹ́ta lẹbi. To me, ẹ ti pàdánù kan, Kàrímọ́, ó ti lọ. Nǹkan tó bá ti mú ọmọ tó ti wà níta kó máa fi ìyá ẹ̀ ṣẹlẹ́yà, ó ti lọ, ìyẹn ti kú sáyé. Ó ti dòkú ayé. Okùn méjì. Ọmọ́wùnmí àti Súnkànmí ló kan ló kù sọ́wọ́ yín. Ṣé máa wá fi Mọ́wùnmí sílẹ̀ sẹ́ni kìnìún ni? Abiyamọ kì í sùn, ẹgbẹ́ra kẹ́ dìde. Ẹgbẹ́ra kẹ́ dìde, ẹ sún ọjà bí ọmọ yín. Nǹkan tí Kàrímọ́ ń sọ nígbà tá à ń sọ pé ó abandon ẹ̀, tá a bá ní ká wò ó, ti ń jọra wọn. Ìyá Wùmí, abiyamọ kì í sùn. It's been 11 months. Àwa tá a mọ ọmọ yín rí là ń jà fún ọmọ yín. Ìyá ọkọ ẹ̀ ń sìn, ó ti dojúkọ. Kàrímọ́ ti fún wa ní signal. Àmọ́ pọ̀ ń bọ̀, ó dà ti dé tán báyìí. Abiyamọ kì í sùn. We must not lose Wùmí. A ní kọ justice for Wùmí o. Ìyá Wùmí, ẹ dìde taratara. Ẹ dìde nínú ẹ̀mí. Abiyamọ kì í sùn. Ẹ gbèjà ọmọ yín jà. Ẹ wọlé àdúrà tí. Ibi tó bá wùn jẹ́ fẹ́ wọlé tì. Ẹ wọlé àdúrà tí. Abiyamọ kì í sùn, eléyìí ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Eléyìí ti pọ̀ jù. Mi ò rí eléyìí rí láyé mi. Kí ló dé? Kí ló ṣe fún yín? Ṣe fẹ́ pa ni? Kí lọ́mọ ọlọ́mọ ṣe fún yín? Kí ló ṣe fún yín? Ṣe fẹ́ pa ọmọ ọwọ́ ẹ̀ ní? Ṣe fẹ́ pa ni? Kí ló dé? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí ló dé? Bàbá ọkọ dojúkọ. Ọmọ ìyá ẹ̀ tún dojúkọ. Ìyá ọkọ dojúkọ. Ìwọ ló tún bá ẹ máa jáde. Gbogbo yẹn máa jáde, máa jáde, jáde.
For watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.